بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح والخاتم وعلى آله حق قدره ومقداره العظيم. إخوة الدين, gbogbo ẹ̀yin ọmọ yẹ́sìn akínyín káàkiri àgbáńlá ayé, pàtàkì jùlọ ní Nàìjíríà tá a wà yìí, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìlú Ògbómọ̀ṣọ́, pípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Alhamdulillahi, adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún mú wa rí oṣù Ramadan yìí pẹ̀lú rọrùn. Àbí Ọlọ́run ọba àlekè ọlá kó fi gbígbà rẹ̀ kó tún fi rọ̀ wá lọ́rùn sí. Àbí Ọlọ́run ọba àlekè ọlá, gbogbo ìbádà wa tá à ń ṣe nínú oṣù yìí, Ọlọ́run kó tẹ́wọ́ gbà fún wa. Ọlọ́run bá ń sọ nínú Al-Qur'an, bàdà a'udhu billahi minash shaitani rajim, Olúwa ní yá ayyuhal ladhina amanu, òun pé gbogbo àwọn olùgbàgbọ́ òdodo, ó ní kutiba alaykum siyam, a ṣe gbígbà àwẹ̀, a ṣe ní ọ̀ranyàn fún yín, kama kutiba ala alladhina min qablikum, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé a ṣe lọ́ranyàn fún àwọn tí wọ́n ti ṣáájú yín kọjá. Ìyẹn ni wípé àwẹ̀ Ramadan yìí dandan òun náà ní fún gbogbo ẹni tó bá ti mọ rẹ̀ ní mùsùlùmí, mùsùlùmá tó dẹ̀ lágbára àti gbà á kó gbà á. Ìlágbára yẹn, àwọn ọ̀rọ̀ tí ó kẹnu ló wà nínú ẹ̀, but kákan sọ lérèfé pé ẹni àlàáfíà rẹ̀ bá pé tó dẹ̀ wà ní ìmọ́ra nínú àwọn obìnrin àti àwọn ọkùnrin. Ọkùnrin tí ẹ̀hún ò nílò ìmọ́ra kékeré, so gbogbo ìgbà lọkùnrin wà nínú ìmọ́ra. So obìnrin òun ni pé tó bá wà nínú ìmọ́ra, tálàáfíà sì pé, tí kò ń ṣe onírìn àjò, tí kò dẹ̀ kí ń ṣe oníṣẹ́ agbára tó ṣe wípé gbígba àwẹ̀ ó jẹ́ ìnira fún, ọ̀ranyàn àti dandan òun ni fún wọn kí wọ́n gbà á. Ọlọ́run wá ní la'allakum tattakun, òun ti ṣe lọ́ranyàn fáwọn tó ṣáájú yín kọjá o, la'allakum tattakun, kẹ́ ẹ lè bá jẹ́ olùpayọ̀ Ọlọ́run. Ìtumọ̀ tí Ọlọ́run fi sọ bẹ́ẹ̀ ni pé kí ni n tá a fẹ́ lò níbi àwẹ̀ yẹn, òun náà ni ìpayà Ọlọ́run. A máa rọra wa, a sì máa gbára wa nímọ̀ràn wípé gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ká fi ìpayà Ọlọ́run ọba ká fi ṣe. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n sọ nínú àlúùlú ọ̀rọ̀ wọn, wọ́n ní innamal a'malu binniyat wa innama likulli mri'in ma nawa. Dájúdájú gbogbo iṣẹ́ yóò máa bẹ pẹ̀lú àníyàn tá a fi ṣe. Bákan náà sì ni gbogbo òṣèṣì tọ́mọ èèyàn bá fẹ́ ṣe pátá, iná ni ó lérò ń gbà tó gbà lérò tó fi ṣe. Èyí tá a wá sọ yìí, òun ni wípé èèyàn á máa gbàwẹ̀ tí ò ní ní ládàá pé òun gbàwẹ̀ tí ó sì ní mà. Kí ni ó mú mọ́ ní ládàá pé òun gbàwẹ̀ tí ó sì jẹ tí ó sì mu? Òun náà ni wípé ó ń gbàwẹ̀ lóòótọ́ lóòótọ́ ni ò jẹ ni ò mu, ṣùgbọ́n àníyàn tó fi gba àwẹ̀ yẹn, àníyàn ọ̀tọ̀ ni, kìí ṣe àníyàn tó Olúwa ní ká torí ẹ̀ gbà á. Olúwa ní ká gbà á nítorí ìpayà Ọlọ́run ọba. Ajabashira, wa alaikum salam wa rahmatullah, Ramadan Kareem. Ọlọ́run yóò bá mi ṣe àlékún àpọ́nlé yín. A kú òǹgbẹ, a kú iṣẹ́ ládá, a kú iṣẹ́ ọlọ́rẹ. Ọlọ́run yóò gbà á ní ìbáàdà fún ẹnì kọ̀ọ̀kan wa. Àlùbáríkà nẹ́bì ní iwájú Ọlọ́run. Àbí Ọlọ́run gbígbàdúrà tí ń bẹ ní oṣù náà, kọ́lọ́n kò fi kárí wa. Kí má bàa yà lọ púpọ̀. N tá a fẹ́ lò òun náà ni wípé kí ni àníyàn wo òun ni ó fi gba àwẹ̀ náà, àníyàn yẹn ni Ọlọ́run ó fi san ọ́ lẹ́san. Ànábì ń sọ n tá a fi mọ̀ pé bí ká fi bí panú àbí ká fi òǹgbẹ́gbẹ́ ẹ̀mí nìkan kọ́ ní ń jẹ́ ààwẹ̀. Ànábì ní man lam yada qawla zur sallallahu alayhi wa sallam, ẹni tí kò bá lè fi ọ̀rọ̀ tí ò dá sílẹ̀, ọ̀rọ̀ àlùfànṣá, ìwíkúwí, ìsọkúsọ, tí ò bá lè jìnnà sí, Ànábì ní Ọlọ́run ọba kò ní bùkátà sí ààwẹ̀ tí onítọ̀hún ń gbà. Ara wò pé a ṣèbọ́rọ̀ ni mo sọ, sọ̀rọ̀ ń bẹnu pé mo jẹun ni, ṣèbọ́rọ̀ ni mo sọ, sọ̀rọ̀ ń bẹnu pé mo mumi ni. No, kò sí ń bẹ̀. Ṣùgbọ́n kì í àwẹ̀ gbígbà wọ́n ṣe wípé ká fi ebi panú àbí ká fòun gbẹgbẹ ara lásán, bí kò sí pé gbogbo ohun tí ń jẹ́ ìwà kò tọ́, Gbogbo ohun tí ń jẹ́ ìrìn kò tọ́, gbogbo ohun tí ń jẹ́ ìṣesí kò tọ́, gbogbo ẹ̀ pátápátá òun náà ni èèyàn gbọ́dọ̀ wá owó ẹ̀ balẹ̀. Ẹ lónìí mò ń wo kíní script guy kan, wọ́n dà pé Kenny Comedy àbí nǹkan. So ó wá kọ, ó mú àdá, ó gbẹ́lẹ̀. Ìgbà tó gbẹ́lẹ̀, ó wá kọ àwọn nǹkan kan, ó kọ sínú pépà. Ìwọ̀n mú àwọn kíní ẹlẹ́yọkọ̀ kan, ó mú àkọ́kọ́, ó ní bóyá ìwàkiwà àbí nǹkan, ó ní, "Ah, eléyìí ò da, ìwàkiwà kò dá ká máa wùnú àwẹ̀." Ó ti bọnú rẹ̀ nínú kòtò tó gbẹ́. Ó tún mú mi, ó ní, "Ah, alcohol, kí ẹ máa mutí kò dá nínú àwẹ̀." Ó ti bọnú kòtò. Ó mú mi, ó ní 419 kò dá kí ẹ máa lo gbájú ẹ̀ nínú àwẹ̀. Ó ti bọnú kòtò. Ó mú mi, ó ní, "Ah, kíní kan, irọ́ pípa kò dá." Ó wá mú kan, ó wá ní ìdí wíwò. Mo kàn fẹ́ lo ọ̀rọ̀ yẹn ni o. Èèyàn lọ́wọ́ wò pé, "Ah, ìdí wíwò, ìdí wíwò." Ó wá mú, wá fẹ́ fi sápò, ibẹ̀ lẹ́nìkan ti jáde sí i pé ó yá jù sínú kòtò. Ó ní òun fẹ́ fi ápò náà kó wo tó sọ sínú kòtò ní ìta fẹ́ lò nínú tó ti ń kọ́ wa nínú script yẹn. Wáàzí tó jó odidi wáàzí, wàláhì ló fi ṣe wáàzí ńlá, òun ló fi script yẹn ṣe. Èyí ò ní wípé ẹni tí bá ń gbààwẹ̀, má wo ìwòkuwò, má sọ ìsọkúsọ, má ṣe ìṣekúṣe, torí pé gbogbo àwọn ìṣesí, àwọn ìwà yìí iná ló lè mú ọkọ̀ dín tó òfin ní ládàáwẹ̀ níwájú Ọlọ́run Ọba àlékiọlá. Àbí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, eléyìí tí à ń gbà yìí, Ọlọ́run má ṣe ní ìfebipanú lásán fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ kí á jèrè ẹ̀ láyé ń bí. Ọlọ́run náà ń sọ, ó ní as-sawmu li wa ana ajzi bihi. Àwẹ̀ tẹ́ ń gbà yẹn o, èmi ni mo ní. Ibi àdìsí yẹn ti bẹ̀rẹ̀, òun ni pé kullu amali bani Adam, gbogbo iṣẹ́ tí ọmọ ànábì Ádámà, gbogbo iṣẹ́ tí bá ń ṣe, láhù, òun ló ní, illa sawm, àyàfi àwẹ̀. Fasawmu li wa ana ajzi bihi. Àwẹ̀ gbígbà yẹn o, èmi Ọlọ́run Ọba ni mo ní, ẹ̀san rẹ̀ dẹ̀ ní èmi Ọlọ́run Ọba náà ni mo lè san. Kò sẹ́ni ó lè fojú wo béèyàn bá kírun kan nísìnyí, bóyá ó kí zur, wọ́n lè sọ pé wọ́n fi fún ládá 10, pé ó kí zur yẹn lọ́nà 10. Béèyàn bá kí asri, wọ́n ní ó kí lọ́nà 10, ládá 10. Béèyàn bá ṣe dáadáa kan, Ọlọ́run ó san án ní ẹ̀san ládá 10, pẹ̀lú àyà Kùránì tó sọ pé man jaa bi hasanatin falahu ashru amthaliha. Ẹni tó bá wá, ẹni tó bá mú iṣẹ́ dáadáa kan wá, ẹni ó bá ṣiṣẹ́ dáadáa kan, á san lẹ́san ìlọ́po 10 iṣẹ́ dáadáa tó ṣe yẹn. Ṣùgbọ́n àwẹ̀ ní tiẹ̀, illa sọ́ọ̀mù, Ọlọ́run ní àwẹ̀ ní tiẹ̀ o, àsọ́ọ̀mùlì, èmi Ọlọ́run bá gangan ni mo ní àwẹ̀. Láàdá tí ẹ̀ wá máa ń gbà lórí kó gbà àwẹ̀ yẹn, ọ̀dọ̀ èmi Ọlọ́run Ọba náà ló wà. Òun ní pé kí ni láàdá tí ò lódiwọ̀n, tí ò lódiwọ̀n, òun náà ní láàdá àwẹ̀. Ẹ dákun, àwa tí à ń gbà á, ẹ jẹ́ kí á gbà á pẹ̀lú inú mímá, ẹ jẹ́ kí á gbà á pẹ̀lú ọkàn mímá, ẹ jẹ́ kí á gbà á pẹ̀lú ìpayà Ọlọ́run, ẹ jẹ́ kí á gbà á pẹ̀lú wípé kí ni a tẹ̀lé òfin Ọlọ́run, a dẹ̀ tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run bá àlékè ọlá kó ṣe ní ìtẹ́wọ́gbà fún wa. Ẹ akí gbogbo àwọn ọmọ ìyá wa mùsùlùmí wípé a kú òǹgbẹ, a kú iṣẹ́ ládàá, a kú iṣẹ́ ọlọ́rẹ́. Ọlọ́run yóò jẹ́ ká bá níbi tí ó ti lérè. Bákan náà, òun ni a kí àwọn ọmọ lẹ́yìn Kristi náà. Nígbà tá a kí àwọn ọmọlẹ́yìn Muhammad sallallahu alayhi wa sallam, a kí àwọn ọmọlẹ́yìn Anabi Isa alayhi salatu wa salam. Ẹ̀yin ọmọlẹ́yìn Kristi, ẹ̀yin náà ẹ kú àkókò yìí, ẹ kú àsìkò Lent ilẹ̀ yìí náà wà. Ẹ̀rí pé Ọlọ́run Ọba, ọba tó kàhárò ni, ó bá wa ṣe é ní kíni, ó ṣe é ní dọ́gbadọ́gba. A bẹ̀rẹ̀ àwẹ̀ àwa mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì náà, ẹ̀yin náà bẹ̀rẹ̀ àwẹ̀ Lent. Ká tó tún rí irú àwẹ̀ tí ó kò bẹ́ẹ̀, tí méjèèjì ó papọ̀ ní ìjọ kan náà, á tọ́lọ̀ ń bá ní kíru wa yìí tún máa ṣẹ́kù mọ́. Lóòótọ́ akéré o, but tí ó wà papọ̀ ní ọjọ́ kan náà, àánú Ọlọ́run ni. Ọlọ́run kó wọlá gbígbàdúrà tọ́lọ́run fi òní yìí. Gbígbàdúrà nífẹ̀ẹ́ ni tó bá mọ̀ o, ẹni tó bá ní fíkra tó jiná, ìròrí tó yanjú, yóò mọ̀ wípé àmì kan ń bẹ lára tí Ọlọ́run bá ṣe fún wa yìí. Tẹ́lẹ̀ níta máa ń ṣe ní pé bí a ká sọdún níjọ́ Sunday, kí àwọn náà lọ sí church níjọ́ Sunday, àsọ pé àjọ ṣe papọ̀, àkú sinmi àfikíní kan, àbí ká sọ pé aṣọdún ti wá lónìí, bóyá a sì túnú àwẹ̀ lónìí, káwọn ó lọ ṣe Ìtúnu Lẹ́ǹtì tiwọn bóyá bí ọjọ́ 3, 4 sí àsọ pé ó fẹ́ papọ̀ náà, ọdún bọ́dún lẹ̀ ní àjọ ń ṣe papọ̀ náà ni. Ṣùgbọ́n eléyìí nísìnyí, ẹ rí i pé àjọ bẹ̀rẹ̀ àwẹ̀ kò kí ń sábà wáyé bẹ́ẹ̀, kò common, kò common, kò common. Ẹni ó bá ti wá rírú ẹ̀rí kó kọ iye ọdún tó ti rí pé ní iye abáyìí o, Ramadan bẹ̀rẹ̀ báyìí o, Lent náà sì bẹ̀rẹ̀. Èmi ò tí ì rí ni, ẹni ó bá rí lè jẹ́ àmà. So Ọlọ́run kó wọlá bẹ́ẹ̀ níwájú Ọlọ́run, Ọlọ́run kó jẹ́ kí ẹ̀yin náà ó bá a yọrí pẹ̀lú rọrùn. Báwa ti ń gbà lọ́dọ̀ tiwa, bẹ́ẹ̀ ni kẹ́yin náà ó gbà o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin náà ẹ wá wọ́n tí ò dá, ẹ wá wọ́ ẹ̀ bọ́lẹ̀. Báwa mùsùlùmí náà ṣe wá wọ́ ẹ̀ bọ́lẹ̀ gbogbo ohun tí ń jẹ́ irọ́ pípa, olè jíjà, tẹ́tẹ́ títa, ọtí. Bẹ́ẹ̀ bá rẹ́ nìkan tí tún ń ṣe ìwà àbàjẹ́ nínú oṣù tá a wà yìí láti òní yìí lọ tóṣù yé e kólẹ̀, tí tún wá ń hùwà àbàjẹ́, ẹ kíyèsí ẹ̀, kìí ṣe mùsùlùmí, ẹ kíyèsí ẹ̀, kìí ṣe Kírísítẹ́nì. Tó pé kí ni àsìkò mímọ́ òun ni àsìkò yìí fún àwa méjèèjì. Àsìkò ìyàsí mímọ́ ni fún wa, tó yẹ pé a gbọ́dọ̀ ṣe nǹkan kan àfi kó máa jẹ́ títọ́ lọ́hùn. Kódà ẹni ẹ bá rí tí ń jọ̀sán lásìkò yìí, ẹ kíyèsí ẹ̀, kìí ṣe lẹ́sìn mùsùlùmí, kìí ṣe lẹ́sìn Kírísítẹ́nì. Bí ò bá ṣe wípé ó ní báwo, àwọn míì ìlera ara wọn lè jẹ́ kí wọ́n máa jẹun. Kódà ẹni rí jáàbù pa, kódà ó lù jáàbù fa, mo sì rí tí sì ń jẹun. Ìwọ tó o bá fẹ́, ìwọ tó tọ́lọ̀ ń bá mú ìpèníjà wá fún ọ bẹ́ẹ̀ náà, tó o bá fẹ́ ṣe é, o yóò àlọ́ ṣe ń kọ̀rọ̀, tilẹ̀kùn mẹ́rin ni kó o fi ṣe. Ààyè jẹun níta gbangba ká máa ṣẹnu yàmàyàmà nígbà táwọn aláwọ̀ máa wọ̀ pé ṣẹlẹ̀ yìí ò nígbàgbọ́, kó àwọn ò ní máa ti ń ṣe ọ́, àwọn ni àṣẹlẹ̀ yìí ò gbọ́ Ọlọ́run ọba gbọ́ ni, àbí ń wò pé kí lọ́lọ́run bó ṣe fóun. Ẹ má jà sí bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tọrẹ tọrẹ, gbogbo ẹ̀yin aláàánú, ẹ̀yin onínúdúndùn ọlọ́rẹ lásìkò yìí, àbí Ọlọ́run ọba kó mọ bá bùkún àpò ẹnì kọ̀ọ̀kan. Ọ̀làlá ìlàhà ìlàlá. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa túnu fún àwọn èèyàn. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa ṣe dáadáa, láti máa ná dáadáa fáwọn èèyàn. Àwọn èèyàn wa ti ń bẹ ní Ìbàpọ̀n báyìí, tí ń bá ṣe mistake, láti lọ́ọ́ gba ẹran bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún. Wọ́n lọ gba ẹran tí wọ́n fi jẹ sàárì, tí wọ́n fi jẹ sàárì. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Àwọn tí ń pín ráìsì, wọ́n ń pín lọ. Àwọn tó ń pín àgbàdo, wọ́n ń pín. Ẹni tó ní ẹ̀wà, bóníkálùkù ṣe ní agbára. Àmọ́ mílíìkì, àwọn èèyàn ń pín. Bẹ́ẹ̀ sì làwọn èèyàn ń lọ sórí rédíò láti lọ máa ṣe kíni, láti lọ máa sponsor àwọn ètò lóríṣiríṣi, àwọn ètò ọlọ́kan ọ̀jọ̀kan. Gbogbo ẹ̀ náà àfi ń wá ojú rere Ọlọ́run, àfi ń wá àánú Ọlọ́run. Ọlọ́run mọ́sàájà bójú rẹ̀ pàdé, Ọlọ́run já bá àánú ẹ̀ pàdé. Èyí tó pàtàkì jù òun ni wípé lásìkò yìí, ẹ jẹ́ ká jẹ́ kí ìtọrẹ wa kó pọ̀. Ẹ jẹ́ ká jẹ́ kí ìtọrẹ àánú wa kó ṣe kíni, kó pọ̀, pàtàkì jùlọ fún àwọn tí wọ́n ṣe kíni, bí a tí wọ́n fẹ́ ṣìnú àbáwọn tí wọ́n ní tí wọ́n fi jẹ sáré, ẹ jẹ́ ká máa fún wọn. Ànábì tí ẹ sọ sallallahu alaihi wasallam, ó ní ẹni tó bá túnu fún aláwẹ̀, kódà kó ṣe pẹ̀lú ègígé èso dẹ̀bínú, ègígé èso kan iná lèyàn lò láti fi túnu fẹ́ni tí ń gbàwẹ̀, wípé à ó dáná ìwọ náà gbélé, jẹ́ kémi náà mú ilé ẹyọ kan náà mú wá sí mọ́sálásí, ó dáná já kan mẹ́ta, já kan mẹ́rin, ẹ wá jọ pín ẹ̀ láàrin ara yín pé kí ẹ fi túnu. Ànábì sọ wípé gbogbo ẹni ó bá sí aláwẹ̀ lẹ́nu yóò ní déédéé ẹ̀san tí aláwẹ̀ yẹn gbà. Ẹ̀san aláwẹ̀ yẹn sì ní kò ní dínkù. Òká ló ti gba 100 tiẹ̀ tó ti pé, ẹni tó tún túnu fún un náà, òun náà tún gba 100 tí ó tún pé. Ẹ wá rí pé dáadáa dáadáa kún nínú kéèyàn ó ṣe kíni, kéèyàn ó wà dáadáa, kéèyàn ó ṣe ìtùnú, àbí kéèyàn ó dùn aláwẹ̀ nínú. Ẹjẹ ń lo Yorùbá yẹn, kéèyàn ó dùn aláwẹ̀ nínú dáadáa, ẹ̀san rẹ̀ pọ̀ gan níwájú Ọlọ́run bá àlekè ọlá. Àbí Ọlọ́run ìtòníkálùkù wa náà ní agbára. Má sọ pé kò tó nǹkan. Yorùbá ní kò tó nǹkan ń sọ ní ìdáhùn ni. Ìwọ̀nba ń tó níhùn náà wà àwọn tí ń bẹ́lẹ́gbẹ́ rẹ tí wọ́n ní tú ọ, kún wọn lọ́wọ́, ràn wọ́n lọ́wọ́, ṣàánú fún wọn pẹ̀lú ẹ̀. Ó rí pé àánú ò mọ̀ lé ìwọ náà bá. Àbí Ọlọ́run ọba kó ṣe ní ìrọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọ̀làlá ìlàhà ìlàlá. Bàbá wa ọba ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àkìyín, àkú ọdún àwẹ̀, àkú ọdún àwẹ̀. Ọlọ́run mọ́sà jẹ́ kí ayọ̀ rẹ̀ láyọ̀. Bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́, Sheikh Habibullah Ahmad Tijani Nfumanu Ayélára the second, Ọlọ́run mọ́sà má fi ọdún eléyìí ṣe àṣemọláyé fún yín. Ọlọ́run kó jẹ́ kí ayọ̀ rẹ̀ láyọ̀. Iṣẹ́ ti dé, bàbá imam. Àsìkò yìí nísìnyí, ẹ ti pẹ́ múra, ẹ ti wà ní tẹ̀fsíìr láti ṣe tẹ̀fsíìr odidi 30 àwẹ̀. Dákun, Ọlọ́run má pín yín nípa o. Ọlọ́run má dà yín láàmú o. Ọlọ́run má jẹ́ má ìnira. Wala la ilaha illallah.
Wàlá Muhammadu sọ gbogbo àwọn bá ń gbọ́lá yín náà, bàbá Pàkó yìí ni, bàbá Balógun ni, bàbá Dánásì ni, Arọ́wàsí ni, gbogbo àwọn ìmáàmì council tẹ́ ẹ jọ ń ṣe é papọ̀, Ọlọ́run ò ní bàdàdà ẹnìkọ̀ọ̀kan yín jẹ́. Gbogbo ẹ̀yin Special Committee on Islamic Affairs tí Ọlọ́run fi bàbá wa ààrẹ mùsùlùmí tí wọ́n fi ṣe alága yín, tí wọ́n fi ta kókó yín, Ọlọ́run má dàrí yín rú. Ọlọ́run kó ṣàlékún dáadáa fún yín. Gbígbàdúrà gbogbo gbà, Ọlọ́run kó yọ̀ǹdẹ̀ fún yín. Wàlálà ìlàhà ìlàlá. Gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, gbogbo Nàìjíríà lápapọ̀, Ọlọ́run kò fi wá láyà balẹ̀ o. Ọlọ́run àbíọ́ abẹ̀rẹ̀ ẹ̀ ní ìyọrí ẹ̀, dákun Ọlọ́run jẹ́ ó sojú wa. Àwa tá a bẹ̀rẹ̀ náà ní kó já sọ pé alihamudulilayi, ayọ̀rí ẹ̀ láyọ̀, kò jẹ́ aṣọdún dùnú, kò jẹ́ aṣọdún ayọ̀. Lọ́sàn-án lóru, Ọlọ́run máa wà pẹ̀lú wa. Ẹ̀yin ìyá ìyá wa tó ṣe wípé ẹ̀ máa dá ohun mẹ́jú ní sáàrì, ẹ̀yin lẹ́ẹ̀kọ́kọ́ jí, lẹ́ẹ̀tì máa sọ̀, lẹ́ẹ̀máa gbé sọ̀, lẹ́ẹ̀máa gbérù. Ọlọ́run má jẹ́ kó mi gbóná ó dà jóyín lára o. Ọlọ́run, gbogbo ń tẹ́ ń ṣe, èyí tẹ́ ń ṣe ní tìtorí ẹ̀, Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ bá a níbi tó lérè. Àwọn ọmọ yín, Ọlọ́run jẹ́ jèrè wọn. Ọkọ yín, Ọlọ́run jẹ́ jèrè wọn. Èrè tó ga jù òun náà ní kọ́lọ́run fi àlùjánnà san yín lẹ́san. Wọ́n sábà wá san yín ní ẹ̀san àlùjánnà. Wàlá ilaha illallah, wàlá Muhammad rasulullah. Aqulu qawli hadha, astaghfirullah li wa lakum wa lisa'iril muslimin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.